Sì máa bọ́ tún yọ. Àdúgbò fún máìkì ló bá sì. Tó sì bá ti ń lè kí gbogbo rẹ̀ wá máa pèlè.
Ọjọ́ bá ti ń yọ, a sì máa bọ́ tún yọ.
Ọmọ mi àwọn àlè tó lè fẹ́rẹ̀ tuntun. Àti ìdàgbà lábàá nílé rẹ̀ ìfúnjì. Àwọn ni ká máa wọ́ ọmọ, ká máa wọ́ ìgbẹ́jọ́ sílẹ̀. Ìwọ náà, ìràwọ̀ àjọ kìkì ẹ̀ náà kàn. Mo ti sọ lẹ́bi lápá púpọ̀ lẹ́rùn. Ọmọ mi àwọn ní fẹ́ ló máa kúkú yìí. Ṣùgbọ́n oníṣẹ́ púpọ̀ tó yẹ kó wá ṣe. Ọ̀gá mi rè é, yẹ́wọ́ mi ọ̀gá tiẹ̀ náà. Bó ti ẹ̀jẹ̀ pé wèrè ní òun lọ́gá wá. Ẹyin tó lóbi máa lọ́ba ní ìwọ. Ọmọ mi náà wá ní tó jẹ́ fàáyà ìṣòkọ́rin. Ìfẹ́ tí mo ní sọ sí ọdún báyìí rẹ̀ Sunday. Ó yẹ ká jọ máa wà ní. Àmọ́ kò fún abalẹ̀ fún wa. Ìfẹ́ yẹn, ohun wa pé fún wọn ṣáà kìí òun mi ni. Ìgbà tí mo kọ́kọ́ ní kó kọrin, mo wò báyìí pé láti ṣe ìpè mo ti kọ́kọ́ kàn sáàbù pé ẹni tó lórí ó dàbí olórin. Ohun yẹn ọ̀gá mi tẹ́lẹ̀ gbé bàbá àzúrẹ́. Mo ní kọ́ ìwà wọlé. Sọlórí lórí ìlú olórí lérí. Mo ń tọ́jú ọ̀rẹ́ ẹjọ́ kò kọrin, ó kọrin lórí stéèjì mi. Àìmọye onífújì náà yẹ aṣíwájú wọn fún aláìka akọrin lórí stéèjì wọn yìí. Lẹ́yìn ọjọ́ kan lára àti ìyàwó òfin gbàgede mo máa ń tí mo kọrin mo gbé sílẹ̀ padà. Kí ló dé? Ọwọ́ ní òkùnrin mo tó kò ní jẹ́. Ẹ kọ́kọ́ ní ọjọ́ tí wọ́n sọ àti mo tí mo wí. Ọlọ́pàá tó kọ́ gbogbo ọdún ṣẹlẹ̀ àṣọ wọn sọ́wọ́n dáre fún yìí, ó fẹ̀ náà. Ojú ọ̀rọ̀ dára ẹ̀ wò láì farakọ́ra. Iṣẹ́ oríyẹ̀ mi máa lára àṣùlẹ̀ ọmọ ìfúnmọ́ ìdánwò òsọ́mọ náà.
Wù wọ́n. Kọ́lé ní tó máa dàbí tiwọn, wọ́n wá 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 wọ́n rí. Ẹlòmíì ohun wọn ló lò kó dàbí tiwọn. Lọ́dún gbẹ́gbẹ́ láti kékeré máa máa ṣe ya, mo ti gbọ́ ẹni tó dàbí tèmi. Mo ṣe pé Alábí múrítọ̀ ń dà lárugẹ láti kékeré. Bí tí ìdílé mo ṣe ń dákọ̀rọ̀ tí mo kọ́ múrítọ̀ nàbẹ́ yìí mo náà nìṣó, ìwọ náà nìṣó, ìwọ dàbí tiwa. Ṣùgbọ́n ìwà ìdánilẹ̀ ààyè bí ìwà wa ò dábàá, ọlọ́wọ́ ò dáwà dábàá. A kì í ronú bákan náà. Gbogbo tí mo ṣe fún ìtọ́jú àwọn ọmọ mi kò bí mi nínú. Gbogbo ìwà dára ara mi wù kò dùn mí. Iṣẹ́ tó ní bí wọ́n lóṣù bá lẹ̀ ní jẹ́. Mi ò wọ wá ní ìbọ̀dì ṣáájú òṣùpá. Fresh ṣẹṣẹṣẹ lẹ́nu èyí.
Ṣẹṣẹṣẹ lẹ́nu ẹ̀. Ó ti di dandan dandan nígbèsí ayé wípé mo lówó lọ́wọ́. Ó ti di dandan dandan nígbèsí ayé wípé mo kọ́lé mọ́lé. Wàá rí bá ti ṣe wà tó rán àgbègbè á dára fún ìgbẹ̀yìn kan. Dandan ni kó dára fún ìgbẹ̀yìn kan.
Bọ́ọ̀ ní sẹ́kọ̀ọ́ pọ̀ bó fẹ́ ṣe máa lọ ojú òní tó. Bàbá bá rèé. Àwọn ọ̀rẹ́ ìlànà èèyàn náà bí ẹrú ọ̀dọ́. Níṣẹ́ ló sọ̀ṣù pàdé ẹ̀rí sí ìlọ́wọ́. Ìwé tó ń ṣẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ náà yìí,